Ìròyìn Gèǹje la mú wá sórí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Kings. Bèbí aláṣọ onímọ̀ọ́ká àgbáyé nì tí gbogbo ènìyàn mọ̀ sí Làbúbù ti ṣe bẹbẹ o. Ìyá arúgbó kan ló ra Làbúbù fún ọmọ ọmọ rẹ̀ tó sì fi pamọ́ wípé tọmọ rẹ̀ bá ti wá ṣe ọludé, òun ó gbé Làbúbù lé lọ́wọ́. Àmọ́ kété tí ìyá jáde lọ sọ́jà ní Làbúbù bá bọ́ta nínú ilé, ó lọ sílé ẹnì kejì, ìyẹn neighbor wọn, ló bá lọ jí gbogbo ẹran jẹ pátá tí ń bẹ nínú pọ́ọ̀tì. Kódà ó tún jí ẹran inú freezer náà jẹ tán pátápátá.
Are you playing?
Ìkan nínú àwọn tó wá ń kọjá tó níbọn lọ́wọ́ lórí Làbúbù níbi tó ti ń ṣiṣẹ́ láabi yìí ló wá ní kóun yìnbọn fún un, ní Làbúbù bá sá lọ. Ah! Ẹ̀yin èèyàn, ẹ mọye tán ń ta Làbúbù. Làbúbù ti sá lọ o, àmọ́ ibi tí Làbúbù wà. Owó tí ìyá arúgbó fi ra Làbúbù àti Làbúbù gbogbo ẹ̀ ti wọgbó. Ẹ̀yin ará, tẹ bá bá wa rí Làbúbù tá à ń sọ yìí, ẹ kàn sí iléeṣẹ́ ọlọ́pàá tó súnmọ́ agbègbè ibi tí ẹ bá wà. Ẹ ṣé. Ìjọba àpapọ̀ ti sọ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà wípé ní ọjọ́ 1 oṣù kẹwàá ọdún tí a wà yìí, kí gbogbo wa máa lọ sí Central Bank láti lọ gba 3 3 million tí ó kan oníkálukú.
You dey whine?
Ìjọba ti sọ wípé òun ṣetán. Irọ́ ni, ìjọba ò sọ bẹ́ẹ̀ o, ẹ gbà mí o, ìjọba ò sọ bẹ́ẹ̀ o.